Ṣèyànjú èbúrẹ́ ẹgbẹ́ mi o, ẹ̀yin lẹ lè ṣèyànjú, lẹ lè ṣèyànjú o, ẹ̀yin lẹ lè ṣèyànjú o, ẹ̀yin lẹ lè ṣèyànjú. Èbúrẹ́ ẹgbẹ́ mi o, ẹ̀yin lẹ lè ṣèyànjú. Ọlọ́yin ló lè ṣèyànjú o, ẹ̀yin ló lè ṣèyànjú. Èbúrẹ́ ẹgbẹ́ mi o, ẹ̀yin ló lè ṣèyànjú, lẹ lè ṣèyànjú o, ẹ̀yin lẹ lè ṣèyànjú o.
Ẹ kú ìkàlẹ̀ gbogbo ọmọ Yorùbá káàkiri gbogbo àgbáńlá ayé. A kú òtútù yìí, ẹ kú ojúmọ́, ẹ kú ìyálẹ̀ta, ẹ kú ọ̀sán, ẹ kú ìrọ̀lẹ́, ẹ kú àṣálẹ́, ẹ kú àṣálẹ́ o, ẹ káalẹ́ ńlẹ̀ yìí. Á dára fún gbogbo wa, kò ní dàálẹ̀ mọ́ wa lọ́wọ́ lágbára Èdùmàrè. Ẹ wá wá nǹkan fìdílé tàbí kí ẹ fìdílé nǹkan kájọ gbọ́ ìtumọ̀ àlá yìí. Máa ń jẹ́ kó yé wa ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà pé kò dìgbà tó o bá délé aláwo tàbí tó o bá délé onífá àbílẹ̀ aláàfáà àbíwájú wòlíì kó tó dá irú ẹ̀dá tó jẹ́ mọ̀. Èèyàn á máa ti bí àlá mọ irú ẹ̀dá tó jẹ́. Èèyàn máa ń sàmì sára ni tẹ́dà gan fi máa mọ̀ pé á èèyàn tí mo jẹ́ rè, tí wọ́n gan dára ẹ lójú. Tí èèyàn bá ń lá àlá yìí pé òun ń bá ara òun ní ìsàlẹ̀ odò pẹ̀lú aṣọ funfun tóun ó sì bá àwọn èèyàn tí wọ́n wọṣọ funfun pàdé ńbẹ̀. Táwọn èèyàn bá tú àlá mi, tí wọ́n bá tú àlá yìí fún èèyàn, ẹlòmíì ó gbé gba bòmíì lọ. Lẹ́mìí lè pé o ti bára rẹ̀ nínú agíjú ẹ̀mí òkùnkùn, ó ti ṣe bẹ́ẹ̀ kọ́ o, kò lọ bẹ́ẹ̀ o, kò lọ bẹ́ẹ̀ rárá. Ẹ rí àwọn ọmọ báyìí, alágbára ọmọ ni wọ́n. Ọ̀pápọ̀ mọ́ èmèrè o, èmèrè ọ̀tọ̀ o. Àwọn eléyìí a máa wáyé, òjíṣẹ́ ọmọ ni wọ́n, ìránṣẹ́ ni wọ́n máa ń jẹ́ nínú ìrìn àjò ẹ̀dá. Ìránṣẹ́ ọmọ ni wọ́n máa ń jẹ́, tó sì jẹ́ pé àwọn ọmọ yìí inú ilé tí wọ́n bá wà, wọ́n á máa la ìyá, wọ́n á máa la bàbá, ọkọ tó bá fẹ́ wọn á máa jẹ̀gbádùn wọn. Àfi tó bá yà jẹ́ pé wọ́n bá sì léyà lókù. Àwọn ọmọ yìí ní ìṣòro tó pọ̀, ìṣòro a máa kojú wọn gan. Kí ni fa ìṣòro wọn? Ìṣòro wo ni máa wá wọn kiri? Kí ni àtọwọ́fà wọn tí ìrìn àjò wọn kì í fi bọ́ sí bí wọ́n ṣe fẹ́? Àwọn òbí wọn, kí ni wọ́n lè fi ṣàmójútó wọn? Ọyẹ ìwà nǹkan fìdílé. Èmi ọmọ yìí tí ń sọ̀rọ̀ ní Lukman ọmọ Àyàndáre, bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ́ àgbà.
Ẹ̀yin lẹ lè ṣèyànjú. Èbúrẹ́ ẹgbẹ́ mi o, ẹ̀yin lẹ lè ṣèyànjú. Ifá ní bẹ̀bẹ̀ sí bẹ̀bẹ̀ rẹ̀ lé ayé o. Àgbò àlà ní mọ́lẹ̀ ẹ̀yìn. Agbẹ́bàkárù gẹ̀gẹ̀ ní síwájú alágbe. Adíbá fún bọ̀rọ̀ kìíní ayé. Abùkún tọ̀run o. Bọ̀rọ̀ kìíní ọ̀run ò ní jẹ́ kíta yóò tẹ́ o. Ẹ̀yin lẹ lè ṣèyànjú o. Ẹ̀yin lẹ lè ṣèyànjú. Èbúrẹ́ ẹgbẹ́ mi o. Ẹ̀yin lẹ lè ṣèyànjú. Ẹlẹ́gbẹ́ ni mí mo mọ̀ látọjọ́ tó ti pẹ́ o. Tí ọmọ bá jẹ́ lẹ́gbẹ̀ẹ́ òbí àti mọ̀ ṣe ìpèsè láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ láti inú oyún. Ìgbà tá a délé ayé náà ní ilé ayé ká. Àwa délé ayé ká gbàgbé pé àwa lẹ́gbẹ́ lóde ọ̀run. Bí nǹkan bá wá ń dàrú, wọ́n lè pọ̀rọ̀gùn ìyá ní ìsàwọ̀ ẹja mọ̀ rántí pé gbogbo wa la lẹ́gbẹ́ lọ́run. Ẹgbẹ́ látòdì ọ̀sán já ají làárọ̀ ìgbà.
Ẹ̀yin ìyá mi tẹ́ wà nù ilé yìí, ẹ tẹ́tí yín síbí. Gbogbo ẹ̀yin bàbá, ẹ tẹ́tí yín síbí. Mo kí gbogbo ẹ̀yin ọ̀jọ̀gbọ́n tẹ̀ ń fòótọ́ ọ̀nù jáwé àti ẹ̀yin ọ̀jọ̀gbọ́n tí ẹ̀ ń fi òótọ́ ọ̀nù wàgbò. Ìrìn àjò àwọn ọmọ yìí ó dára púpọ̀. Torí ẹ̀ la fi sọ pé ẹ̀yin òbí, ẹ má máa gbé ọmọ yín jùlẹ̀ sáá. Ẹ má máa wo àwọn ọmọ yín níran. Ọ̀pọ̀ òbí ló fẹ́ jẹun ọmọ, ṣùgbọ́n wọn ò róúnjẹ ọmọ jẹ. Òbí gan ò róúnjẹ tara ẹ̀ jẹ débi pọ́fẹ́ róúnjẹ ọmọ jẹ mọ́ láyé òde òní ò kò sì rí bẹ́ẹ̀ láyé àtijọ́. Àwọn bàbá wa àtijọ́ àtàwọn ìyá wa àtijọ́, wọn a máa sàmì ọmọ tí wọ́n bá bí. Wọn a máa ṣàkíyèsí wọn. Wọn.
Wọ́n máa bi àwọn ọmọ yìí lóòrèkóòrè. Lágbájá, àwọn àláwòlọ́ ńlá, àpẹẹrẹ wo ló ń rí? Ìṣesí tọ́mọ náà bá ń ṣe, wọ́n máa kíyèsí. Ṣe rí, tẹ́ bá ń bi àwọn ọmọ yín, ẹ máa gbọ́ gbàǹkọ̀gbì tí wọ́n máa sọ lẹ́nu fún yín. Wọ́n máa ṣàlàyé gbogbo ẹ̀ fún yín. Ṣùgbọ́n tẹ́ bá fi wọ́n lẹ̀ tẹ́ ẹ béèrè, á ìhun tó yẹ kó wúlò fún ìyá àti bàbá àti ìdílé. Báyà ń bẹ lọ́wọ́ àwọn ọmọ ìyá, àwọn ọmọ yìí gan ọmọ, wọn ò ní sọ ọ́ jáde. Wọn ò ní sọ, wọn ò ní sọ. Ọ̀pọ̀ ọmọ ní ńlárú àláyè, ṣùgbọ́n kò ní lè sọ nígbà táwọn òbí rẹ̀ ọ̀bá béèrè lọ́wọ́ rẹ̀. Ọyẹ wa gbọ́. Ẹni tí bá ń bá rẹ̀ nísàlẹ̀ odò tó ń wà náà aṣọ funfun tó sì bá àwọn ẹgbẹ́ rẹ̀ tí wọ́n pọ̀ bẹ́ẹ̀, irú ọmọ báyìí ọlọ́pọ̀ èèyàn là á pè é, tí àwọn oníbìlẹ̀ ń pè ní ẹlẹ́gbẹ́ ọmọ. Ṣẹ́ǹgbọ́ tí wọ́n pè ní ẹlẹ́gbẹ́ ọmọ. Ṣé wàá rí àwọn ọmọ yìí ṣe sí wọn a máa yàtọ̀ kétékété láàrin àwùjọ. Àkọ́kọ́ mbẹ́, àwọn ọmọ yìí, ọmọ tí bá ń bá rẹ̀ nírú ipò báyìí, ìrìn àjò rẹ̀ láyé yóò dá yàtọ̀. Ẹ gbọ́, ọ̀rọ̀ ọmọ yìí lófin, ó sì ní ìkìlọ̀. Tí ọmọ bá sọ báyìí fún yín, ẹ má jẹ́ wọ́n máa fọwọ́ gbá ọmọ náà lórí o. Ẹ sì má jẹ́ ọmọ yìí ó máa jẹun sàárà káàkiri, kó má máa gba oúnjẹ jẹ káàkiri, ó léwu fún un. Ó di mélòó? Ọmọ yìí bákan náà, lọ́nà tó tún gbà léwu, ẹ má máa já ọmọ yìí tọ́ fún yàn. Ṣé máa lọ gbọ́dọ̀ àǹtí mi, máa lọ gbọ́dọ̀ á, ó léwu díẹ̀, wọ́n lè ta jàǹbá fọmọ yìí láti bẹ̀. Ọmọ yìí ọlọ́pọ̀ èèyàn ni o, ṣùgbọ́n ẹ má jẹ́ kó máa wọlé ọ̀rẹ́ sùn káàkiri. Ìṣẹ̀dá wọn kì í fẹ́ bẹ́ẹ̀. Ẹ má wàá máa kọ̀rọ̀ sọmọ yìí lẹ́nu, ẹ máa tó bá sọ ọ̀rọ̀ mẹ́rin, ẹ máa wo ọ̀rọ̀ yìí. Yóò fi méjì ṣe tọmọdé, yóò fi méjì ṣe tàgbà. Ọ̀rọ̀ tí ó máa jáde lẹ́nu rẹ̀, ẹ máa dè é. Ǹjẹ́ ń gbọ́? Tí a bá ń ṣèké àwọn ọmọ yìí dáadáa, gbogbo nǹkan èèyàn máa lọ ní gbẹdẹmukẹ. Ẹ wá gbọ́. Ṣẹ̀ríwú ọmọ báyìí, ẹ má sábà jẹ́ wọn máa lo odò, odò láńlá, ó léwu. Ẹ sì má jẹ́ wọn máa yọjú odò kànga tàbí wọ́n máa fa omi lálẹ́. Ìṣẹ̀dá àwọn ọmọ yìí kò fẹ́, kò fẹ́, kò fẹ́. Àwọn ọmọ yìí bákan náà, ẹ má sábà jẹ́ wọn máa jẹ ẹja borí, ó léwu fún ìrìn àjò wọn, ó léwu gan ni, ó léwu gan ni. Ẹ máa wá ṣe sàárà fún ọmọ yìí gan, ẹ máa ṣe sàárà fún, ẹ máa ṣe sàárà fún. Ọmọ yìí sọmọ téèyàn máa ń yàn fún o. Ohun tó bá tọkàn rẹ̀ wá, kódà tó bá lóun ó ṣiṣẹ́, ohun tó bá tọkàn rẹ̀ wá pé òun ó ṣe ní ẹjọ́ ṣe. Jẹ́gbọ́, aláìǹjẹ́ ká mọ̀ yìí pé ọmọ yìí àkàdá ọmọ ni. Àwọn ọmọ dáadáa, tó bá sọ̀rọ̀ fún bàbá, bàbá dè o. Tó bá sọ̀rọ̀ fún ìyá, ìyá dè o. Ìhun tí máa bí àwọn ọmọ yìí nújù láyé, òun ni kéèyàn ṣàdéhùn fún wọn kó má mú ṣẹ. Kì í tọ́lọ́kàn wọn o. Ẹ̀gbọ́n, kì í tọ́lọ́kàn wọn.
Àjẹrè kẹjọ rẹ̀ mo kì í o. Ẹgbẹ́ tí mo ní òun ò ní mọ́mọ́ panu, mo kì í ẹgbẹ́ mi o. Mo kì í ẹgbẹ́ mi o. Mo fẹ́ lówó ẹgbẹ́ mi o. Mo fẹ́ bímọ ẹgbẹ́ mi o. Mo fẹ́ pẹ́ láyé Ọlọ́run o.
Tó fi jẹ́ pé ẹ̀yin òbí ẹ fi gbọ́dọ̀ mójútó ìrìn àjò àwọn ọmọ yìí ni pé ọkọ tọmọ yìí bá fẹ́ fẹ́, ẹ yẹlẹ̀ ẹbẹ̀ wò dáadáa. Ẹ ṣàkíyèsí ẹni tó bá fẹ́ fẹ́ dáadáa, torí pé wọn kì í fẹ́ ìnira fún ìrìn àjò wọn. Àwọn ọmọ yìí sì kẹ̀dẹ̀rẹ́, àwọn àgbàlagbà níbi àrà bá bá fìdí kalẹ̀ sí ibẹ̀ ní rà á sí, wọn ìsọmọ tí máa sílé ọkọ ká. Torí pé àwọn ọmọ yìí á máa ní ìṣòro ibùjókòó púpọ̀. Wọ́n máa ní ìṣòro ibùjókòó. Kì í ṣe pé ẹ lọ ṣèwádìí, wọ́n sọ pé ọkọ rẹ̀ ti da, wọ́n fẹ́ra wọn. Ìyẹn kọ́ o. Ìyá ọkọ ńkọ́, ìdílé tó fẹ́ wọ̀ ńkọ́, sídìílé náà da, gbogbo bẹ̀ ní kẹ́ fàdúrà jagun sí, kẹ́ wádìí dáadáa kó tó di pé irú ọmọ yìí yóò ní ọkọ. Tó sì jẹ́ ọkọ tó yẹ pé yóò mọ ìwọ rẹ̀ fún. Kì Kì í ṣẹni tá a yàn jẹ. Ọkọ tírú ọmọ yìí bá fẹ́, tọkọ yìí bá ń ṣèké rẹ̀ dáadáa, ọkọ náà yọ máa gbádùn rẹ̀ o. Ọ̀nà ọkọ náà máa là o. Ṣùgbọ́n tọkọ yìí bá ń fìyà jẹ, ó léwu o, ó léwu o. Ìrìn àjò àwọn ọmọ yìí, ìrìn àjò tó dáa ni, àlá tó dáa ni. Tí a máa ń lárú àlá yìí, kó ń tọ̀ wọ́n máa ṣe sàárà dáadáa, kó máa ṣe sàárà gan-an, kó máa tọ́jú àwọn ọmọ wẹ́wẹ́, kó máa tọ́jú àwọn ọmọ wẹ́wẹ́, máa ṣe sàárà ọmọ wẹ́wẹ́, èso, ìrèké, àádùn, iyọ̀, ṣúgà, wàrà tútù, kọ́mọ náà kọ́ máa fi ṣe sàárà. Ìbá àjọgẹ̀dẹ̀ lásán máa fi ṣe sàárà fún oore wà ń bẹ́ o. Ẹ máa tọ́jú àwọn ọmọ náà o.
Aráyé máa lò mí mọ̀ gbà tí mo ṣẹ̀rú ayé o. Òun bẹ̀yí ẹgbẹ́ mi o. Ọmọ òun bẹ̀yí ẹgbẹ́ ọ̀run o. Ẹni tó fẹ́ pa mí dànù ní kó kúkú oró o. Ènìyàn tó fẹ́ pa mí dànù ní kó kúkú oró o. Ẹ bá mi pè é kí n gbọ́ o. Ẹ pè é kí n gbọ́.
Inú ilé tí ọmọ yìí bá wà, ẹ má jẹ́ kí oyin wọn bẹ̀. Oyin, ẹ má jẹ́ kó wọ́n nú ilé náà. Kó máa lá oyin lóòrèkóòrè, kó máa lá oyin lóòrèkóòrè. Ẹ bí ọmọ abirùn o, ológun ọmọ lọmọ tẹ bí o, ológun ọmọ ni o. Kò sóògùn tọmọ yìí ti lè lò láyé tí ó ṣiṣẹ́ fún. Lẹ́yìn kó bómi, kó ṣàdúrà sí, kó mú ọtán. Àwẹ̀, àdúrà àti sàárà ń tọ́jẹ́ lára ẹni. A bá ń kó kan lọ ilé olóògùn, wọn máa fowó ẹ̀ jẹun ni. Á dára fún wa o, á dára fún wa o. Èmi ọmọ yín náà ní Lukman ọmọ Àyàndáre, bàbá ọgbọ́n, ọmọ ọ̀dọ̀ àgbà. Ẹ lè fẹ́ darapọ̀ mọ́ wa ní WhatsApp group. A ní àṣẹlẹ́yìn ní pépèpé ni. Á dára fún wa o. Tó wọ́n ní àdákìrúkọ ọmọ balẹ̀, ìdákìrúkọ ọmọ balẹ̀, bálápá nàdẹ́ bá rúkọ bọ́bá rọ̀ sàhìlì ní fàbọ̀ sí tọ́ Elédùà. Ẹni tí bá ń wá ṣubú wa, ilẹ̀ máa lanu, máa gbé wọn mi o. Ọtí fi wá máa yé ayé ti mọ̀ wá o, má fi ayé hàn wá o. Wọ́n ní òjò kì í rọ̀ kílẹ̀ ọmọ gbàtura, ilé ayé ẹnì kọ̀ọ̀kan wa kó gbàtura o. Á dára fún wa o. Ọlọ́run má fi nira kàn wá o. Nínú mi ara, ní ẹ̀jẹ̀ ara, má fi san ara wa, má fi dì wá mọ́lẹ̀ o. Ayé ò ní dì wá o, torí pé báyé bára yọ̀, ayé ní tu. Báyé bára yú, báyé bára rú, ayé náà ní tu o. Ayé ẹ̀ má dì wá o. Ayé ẹ̀ má dì wá o. Á dára fún gbogbo wa o. Tó ẹ lè bá darapọ̀ mọ́ wa ní WhatsApp group. Ẹ kọ àwọn nọ́mbà náà sílẹ̀ tẹ́lẹ̀ fi darapọ̀ mọ́ wa. Nọ́mbà mẹ́rin Nàìjíríà máa fún wa. Nọ́mbà mẹ́rin, nọ́mbà méjì orílẹ̀-èdè Benin máa fún wa. Ọyẹ mú gègé kẹ́kọ̀ọ́ sí +2348032983298, +2348032983298, +2348089038658, +2348089038658, +2348186869899, +2348186869899, +2348133155111, +2348133155111. Ó okùn nọ́mbà orílẹ̀-èdè Benin +22954651928, +22954651928. Nọ́mbà kejì +22954651929, +22954651929. Adára fún wa o, ayé wa o, gbogbo wa tí mẹ́sẹ̀jì yìí bá dé lọ́wọ́ má dé mọ́lẹ̀ o, ẹ máa pín káàkiri o. Ire ire kàbìtì. Ẹ fẹ́ bẹ̀rẹ̀ nípa àkọsẹ̀jáyé yín ni àbí lórí ọ̀rọ̀ ṣẹ́ yín ni, ẹ kàn sí wa, á dà yín lóhùn. Ẹ dára fún wa o, ire o.